Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, apá abẹ náà la tún wà tí a sì sọ fún pé àti ìkúrò ń bẹ̀ o. Ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, ibẹ̀ náà ni a tún wà tí a tún gbọ̀rẹ̀ gẹ̀jigẹ̀ sí báyìí, níbi tí a ti máa mú àwọn ètò náà wá fún yín, tí a máa taari ẹ̀ sí atẹ́gùn fún yín lọ́lọ́kan òjọ̀kan, tí gbogbo ẹ̀yin tẹ̀ sì jẹ́ olólùfẹ́ wa náà, tẹ́yìn náà ó sì láǹfààní láti jẹ́ pé kẹ́ ẹ máa tẹ̀lé wa. Ìyẹn ni yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bó ti ń lọ, òun náà ni à ń tẹ̀lé ní ìkànnì iléeṣẹ́ wa QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ̀yìn ọ̀rọ̀ kan bẹ ní ọjọ́ sí, tàbí kí n sọ fún yín pé ọ̀rọ̀ kan bẹ ń jò ní tó jẹ́ pé àmúwá fún yín nípa ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí tí ó jẹ́ pé ó ju ògúlùtù ọ̀rọ̀ kan sí ìgboro, ọ̀rọ̀ náà sì wá di nǹkan tó ń jà rìn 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 débi pé àwọn èèyàn fa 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 fa, ìyẹn wá kọjá lọ bẹ́ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run kan wá ń bẹ, tàbí kí n sọ fún yín pé pásítọ̀ kan bẹ tán pè ní Pásítọ̀ John Peter Adémọ́lá, bàbá ẹ̀rí àná náà bá tó ju ògúlùtù ọ̀rọ̀ náà, tó pẹ́rẹpẹ́ẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan o nípa ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí kan náà. Ṣé akúkú ti máa ń sọ tẹ́lẹ̀ wípé tí ò bá yéèyàn kedere òun ni níwájú Ọlọ́run? Pásítọ̀ John Peter Adémọ́lá àná tó sọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ tú ọ̀rọ̀ ńlá jáde. Ìlú gángan tá a bá gbé dání, tó bá kọjú sí ẹnìkan, gbogbo wa náà la mọ̀ pé ẹ̀yìn òun ló máa ń kọ sí ẹlòmíì. Tí ìlú gángan bá kọ ojú sí ẹnìkan, ẹ̀yìn ló máa kọ sí ẹlòmíì o. Tó jẹ́ pé bí ọ̀rọ̀ ilé ayé bó ṣe rí gangan òun náà nìyẹn. Now, níbi tí ọ̀pọ̀lọpọ̀ bá ti jókòó tí wọ́n sọ pé Tọ́pẹ́ Àlàbí ìránṣẹ́ Ọlọ́run làwọn gbà pé Tọ́pẹ́ Àlàbí jẹ́, àwọn mọ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, àwọn mọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, tí àwọn dẹ̀ mọ̀ wípé ẹnikẹ́ni ò lè sọ fáwọn pé Tọ́pẹ́ Àlàbí o, èèyàn burúkú ni. Ìgbàgbọ́ tàwọn kan nìyẹn nínú ayé. Lórí ọwọ́ ibi tí wọ́n dúró sí, wọ́n sì dúró síbẹ̀. Wọ́n á pe Tọ́pẹ́ Àlàbí ní mọ́mì, wọ́n á pè ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n á pè lóríṣiríṣi àwọn okọ̀ dáadáa téèyàn máa ń jẹ́nu ayé ni wọ́n ń pe Tọ́pẹ́ Àlàbí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn èèyàn kan bẹ tí wọ́n á ní Tọ́pẹ́ Àlàbí kẹ̀ à, ẹni tó jẹ́ pé a mọ ìgbà kan báyìí báyìí báyìí, tó rìn báyìí báyìí báyìí, tó ṣe àwọn nǹkan báyìí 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 báyìí, bẹ́ẹ̀ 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tí mo lọ ni pé ọ̀rọ̀ ilé ayé bó ṣe máa ń rí àti pé bí ó ṣe máa ń lọ kì í ṣe nǹkan tó jẹ́ pé a kàn lè decide pé nǹkan báyìí la fẹ́ sọ, tí ò bá jẹ́ pé a bá gbọ́ látẹnu ẹnìkan, àbá bá rí látọ̀dọ̀ ẹnìkan, tá a dẹ̀ mọ̀ pé nǹkan tí wọ́n sọ yẹn o, ó jẹ́ nǹkan tó jẹ́ pé a gbọ́dọ̀ ta ẹ̀yìn yẹn lólobó, ká sì nà sí orí atẹ́gùn bẹ́ẹ̀. Kó wá tó di pé màá lọ play voice bàbá tí mo pè ní ìránṣẹ́ Ọlọ́run yìí, ẹni tá a pè ní Pastor John tá à ń sọ yìí, kó tó di pé a lọ play voice wọn, ẹ̀ jẹ́ asáré fi ẹsẹ̀ kan dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò fáǹfààní ẹ̀ tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ ni iléeṣẹ́ OEA, OEA Apps, ìkan lára àwọn official sponsor níléeṣẹ́ QH Radio ni wọ́n. Kókó ni wọ́n jẹ́ níléeṣẹ́ QH Radio tó dẹ̀ ti pé wọ́n ṣe fọwọ́rọ́ sẹ́yìn kúrò nínú ọkàn wa. Ìdí nìyẹn o tá a fi ń bẹ gbogbo ẹ̀yin yẹn wa pé tẹ́ ẹ bá ní ẹnikẹ́ni tí ó ń ṣe àìsàn tàbí tí àrùn ń yọ lẹ́nu tàbí tí ó ní nǹkan kan tó dàbí ogun, ẹ̀yẹn ṣáà pè wọ́n léṣẹ́ OEA. Ẹ sọ̀rọ̀ àìsàn tẹ́ bá ń face tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, tàbí bóyá ẹlẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn ń yọ lẹ́nu tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA pé tó a gbọ́ yín lórí ètò Quadri Hamzat o, Àìsàn báyìí tàbí àrùn báyìí ló yọ ẹni báyìí lẹ́nu, ó tán. Tàbí ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ń fèsì nǹkan kan tó ń pè ní spiritual problem, bóyá ogun lóríṣiríṣi àbí nǹkan kan bẹ tó jẹ́ pé problem tẹ́ ti ń fèsì tipẹ́ ni tẹ́ ẹ̀dẹ̀ rí ọ̀nà àbáyọ, ẹ pè wọ́n kẹ́ ẹ béèrè fún ọṣẹ Túdè. Ẹ̀yẹn bí wọ́n pé ẹ̀ ló sa o, ẹ jọ̀ọ́ o, èmi náà gbọ́ lórí ètò ni ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ béèrè fún. Tẹ́ bá ti ra ọṣẹ Túdè, tẹ́ fọṣẹ Túdè wẹ̀, gbogbo tó jẹ́ ọwọ́kọ́wọ́ tó jẹ́ problem lára yín yóò dẹ̀ kúrò ń bẹ̀ lọ́wọ́ kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rà lọ́dún tó kọjá, gbogbo wọn ni wọ́n ròyìn fún mi. Ẹ wá jẹ́ ká ṣe báyìí, ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún léṣe OEA. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ gangan, àwọn gangan ni wọ́n máa gbé. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin yẹn wa, kí n tiẹ̀ tó ka ìròyìn tí ó wà nílẹ̀ fún yín, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ pé bàbá pásítọ̀ yìí sọ. Ẹ jẹ́ kí n gbọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín pé wọ́n sọ jáde. Àṣírí ńlá ni ṣá. Lójú mi àṣírí ni, ẹ jẹ́ á gbọ́.
Ó lóun di àbọ̀rú, òun di àbọ̀yè, òun gan ni wọ́n wá pè ní ìyá àbíyè ní agbo Kìrìsìtẹ́nì, láwùjọ Kìrìsìtẹ́nì, lọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run. Ìpèdè ẹ̀yin lẹ́ní ni àbí àwọn tí Ifá bá àgbọ̀n ni?
Ẹ ṣeun sá, Ọlọ́run á jẹ́ kó dá fún yín. Ẹ bẹ́ẹ̀ ti fún Ọlọ́run ní ọlá, Ọlọ́run á fún ẹ̀yin náà lọ́lá sá. Ẹ Tọ́pẹ́ Àlàbí, ó ti di ẹ̀yà nínú iṣẹ́ Olúwa ni, ó ti di ènìyàn pàtàkì. Dẹ́ ìrìn àjò ẹ̀ láti ilẹ̀ náà, àti tó wọ́ àti tó street, ẹ̀rí gbogbo àgbáyé ni Tọ́pẹ́ jẹ́. Ṣùgbọ́n ìlò èdè sà, ìlò èdè fún ẹ̀yin tẹ́ ẹ ṣe Yorùbá proper, ẹ̀yin náà mọ̀ yìí pé àṣà ìṣe Yorùbá a lè mú kúrò nínú ẹ̀sìn tá a gbà, torí pé ẹ̀sìn tá a gbà kò fi Greek àti Hebrew kọ́ wa tí wọ́n fi kọ́ Bíbélì. Wọ́n ṣe so to the extent wípé oníkálukú ní Bíbélì ní èdè rẹ̀. So tá bá ní pé mo fi ara mi fún yín nísìnyí, pé mo fi ara mi tí mo fi ṣe ìṣúra fún yín, màá ní mo fi ara mi rúbọ fún yín. Ẹ rí i pé ohun tí mo pín yẹn, ẹni tó létí èdè yóò ti yé i pé ok, mo fi ara mi sìn fún yín, ní jẹ́ pé mo fi ara mi rú ẹbọ fún yín. So Tọ́pẹ́ Àlàbí sọ pé òun gangan ni ẹbọ, òun fi ara òun rú ẹbọ fún Ọlọ́run, wípé àbọ̀rú o, àbọ̀yè o, àbọ̀ ṣíṣe kò tiẹ̀ débi tán mú ọ̀rọ̀ yẹn lọ gan, ó sì débi èdè tí wọ́n máa pè.
Wọ́n tún ní gbogbo ató.
Ẹ àtẹ àgbà tó ṣàtò kò dé gbogbo bẹ̀ yẹn, ó lóun lẹ́bọ. Ẹ sà, ẹbọ lẹ́yìn náà fún gbogbo ohun tẹ́ ń ṣe fún Ọlọ́run nílànà, bóyá mùsùlùmí ni yín, bóyá Kìrìsìtẹ́nì lèmi, gbogbo ẹnikẹ́ni láyé tó bá ti fi ara rẹ̀ jìn fún Ọlọ́run, tó ń sìn, tó ń yìn, tó ń fi ara jìn fún, tó ń ná gbogbo ohun tó ní, ẹbọ lòun náà. Sọ àbọrú gbogbo ènìyàn, àbọyè. Tọ́pẹ́ Àlàbí ó jẹ̀bi, kán yé twist ọ̀rọ̀ ẹ̀, kán sì gbé Tọ́pẹ́ Àlàbí sílẹ̀, torí tó bá jẹ́ ìpè rẹ̀ bá dájú, àwọn tó bá takò jẹ̀yà.
Àbí ètò apẹ̀rẹ̀ rẹ̀ ń kó lóun di ìyá àbíyè
Ó ní àbọ̀rú àbọ̀yè.
Ẹ wá lóun òun di ìyá àbíyè.
Ẹ tó bá lóun di ìyá àbíyè, ó ń sọ fún yín pé òun ti di ìyá àwọn ìránṣẹ́ Ọlọ́run akọrin bíi tòun. N tó ń sọ nìyẹn. Ẹni tó sẹ́rí ẹni, this is the true test pé ẹ àsìkò yìí ni true test of ẹ àkọlé. Tó bá yẹ kó níbi tó ti ṣe nǹkan kan sí nípamọ́ nísìn, ayé á ti fọ́.
Àwọn kan tiẹ̀ sọ pé bóyá ó ti níbi tó bóyá ibi tó ti mú wá, ibẹ̀ náà ló lọ́gbọ́ kì ó kì pọ̀n rí wọn. Àwọn kan sọ bẹ́ẹ̀.
Kò sí Bíbélì pé kò sí ohun tá a bò láyé tá a fi ní hàn. Ó ní ohun tá a ṣe ní kọ̀kọ̀, ó ní orí òrùlé ni wọ́n ti kégbe ẹ̀. Kò sí ohun tó bò láyé, àṣepamọ́ ló wà, àṣegbé òsì. Tí Tọ́pẹ́ bá involve ara ẹ̀ nínú àwọn frivolities yẹn, láìpẹ́ àti láì jìnnà, àṣírí rẹ̀ ó máa ṣe kí ni o, àṣírí rẹ̀ máa tú.
Káwọn èèyàn kí wọ́n fi Tọ́pẹ́ Àlàbí lẹ̀.
Ẹ fi Tọ́pẹ́ lẹ̀.
Ẹ̀yin èèyàn wa, mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá dàbí àṣírí, àṣírí kọ́ lọ́dọ̀ ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dàbí èébú tí àwọn èèyàn rí gẹ́gẹ́ bí èébú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àbọ̀rú àbọ̀yè tí Tọ́pẹ́ Àlàbí gbé káàkiri, ẹni pé ọ̀tọ̀ lójú tí pásítọ̀ yìí fi wò, ìyẹn Pásítọ̀ John tó sọ̀rọ̀ tán yìí. Wọ́n ní Tọ́pẹ́ Àlàbí ò ń ṣe ọmọ ọwọ́, wọ́n ní káwọn èèyàn ó gbé jùlẹ̀ o, pé àti pé gbogbo nǹkan táwọn èèyàn ń gbé kiri yẹn, wọ́n ní kì í ṣe nǹkan tó tó pọ́n. Wọ́n ní èdè bí oníkálukú ṣe ń lò ó, òun ló yàtọ̀ lápá ọ̀dọ̀ tiwọn. Bí wọ́n ṣe rí òun ni wọ́n ṣe sọ yẹn. Ẹ wá jẹ́ kí n fún yín ní ìròyìn mi lọ́wọ́ ọ̀sàlẹ̀ tó sọ pé afurasí tó fẹ́ gba 6 million ní POS, ó fi mọ́tò tẹ ọ̀gá ọlọ́pàá pa nípínlẹ̀ Ondo. Ìròyìn sọ pé ọwọ́ ọlọ́pàá ti tẹ arákùnrin kan, ẹni ọdún 47, Godson Tender James, tó fi ọkọ̀ pa ọ̀gá ọlọ́pàá kan lópòpónà Ọ̀wọ̀ sí Benin nílùú Ìfọ̀n nípínlẹ̀ Ondo. Ọjọ́ 22 oṣù keje ọdún 2023 òun làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pín fọ́nrán kan lórí ẹ̀rọ ayélujára pé àwọn ajínigbé ló yìnbọn pa ọlọ́pàá kan nílùú Ìfọ̀n nípínlẹ̀ Ondo. Lẹ́yìn bíi wákàtí 24 tí fọ́nrán yìí ti ń tàn kálẹ̀, òun ni alukoro àjọ ọlọ́pàá nípínlẹ̀ náà, Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, ló fi àtẹ̀jáde náà síta pé ajínigbé kọ́ ló pa ọlọ́pàá tó wà nínú fọ́nrán náà, àti pé awakọ̀ kan ló fi ọkọ̀ gbá tó sì sá lọ. Ọdúnlámì Omisanya tẹ̀síwájú pé awakọ̀ tó sá lọ náà, òun ni àwọn ọmọ ogun tó wà nílùú Sóbé nípínlẹ̀ Edo tó fara ti ìlú Ifọ̀n ni wọ́n ti mú. Àmọ́ lákòókò tí wọ́n fi ojú ọkùnrin náà léde ní olúléeṣẹ́ àjọ ọlọ́pàá nípínlẹ̀ Ondo lọ́jọ́ Ajé Monde tó kọjá, ẹ̀sùn mìíràn ni wọ́n tó fi kan ọkùnrin náà yàtọ̀ sí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn tẹ́lẹ̀. Ẹ̀sùn mìíràn tí wọ́n fi kan James ni pé ó gba owó tó dín díẹ̀ ní mílíọ̀nù 5 lọ́wọ́ arábìnrin kan, Múbọ̀wálé Oṣòdì, nílùú Àkúrẹ́, tó sì sá lọ. James fẹ́ gba mílíọ̀nù 6 náírà ní POS. Nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn BBC News Yorùbá, arábìnrin Oṣòdì ó wí pé ní ọjọ́ 21 oṣù keje òun ni James wá bá òun níbi tí òun ti ń ta ọjà. Oṣòdì ṣe é lálàyé wípé inú ọjà Adéṣídà nílùú Àkúrẹ́ níbi tí òun ti ń ta ọjà, tí mo sì tún fún àwọn èèyàn lówó pẹ̀lú ẹ̀rọ POS. Ìdí POS yìí kan náà ni mo wà tí James tó fi wá bá mi pé òun fẹ́ gba mílíọ̀nù 6 náírà. Mo sì sọ fún pé gbogbo owó tó wà nílẹ̀ kò ju mílíọ̀nù 4 lọ àti ẹgbẹ̀rún lọ́nà 400 náírà, tó sì gbà, àmọ́ tó fi ayédèrú ẹ̀rí hàn ọ̀rẹ́ mi tó yẹ kó san owó ọ̀hún sínú àsùnwọ̀n báńkì rẹ̀. Lẹ́yìn tá a rí i pé kò san owó náà ní tòótọ́, la bẹ̀rẹ̀ sí ní wá kiri kó tó di pé a rí ní ilé ìtura kan tó farapamọ́ sí, níbi tó ti ń gbìyànjú pé òun yóò san owó náà fún wa, ló tó ti sá mọ́ wa lọ́wọ́, tó sì kọjú sí ọ̀nà tó lọ sí ìlú Ọ̀wọ̀, lẹ́yìn tó mú kí àwọn ọlọ́pàá kí wọ́n pe gbogbo àwọn ikọ̀ tó wà lójú pópó láti dá ọkọ̀ rẹ̀ dúró tó bá dé ọ̀dọ̀ wọn. Àlàyé ọlọ́pàá lórí ìṣẹ̀lẹ̀ náà rèé. Nígbà tí ó ń kí ọ̀rọ̀ náà lẹ́yìn, alukoro ọlọ́pàá nípínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, òun sọ tiẹ̀ wípé gbogbo ìgbìyànjú láti dá James dúró lọ́nà òun ló já sí pàbó, bí kò ṣe dúró láwọn oríkò àyẹ̀wò tí ọlọ́pàá wà. Ọdúnlámì Omisanya ní níbi tí James ti wá ń sá lọ tó sì kọ̀ láti dúró fún àwọn ọlọ́pàá lọ́nà Ló ti kọlu ASP Emmanuel Oyewole ní agbègbè orí Oyin nílùú Ifọ̀n, léyìí tó mú ẹ̀mí ọlọ́pàá náà lọ. Pẹ̀lú bí ó ṣe kọlu ọlọ́pàá yìí, James kò tún dúró rárá o, kó tó di pé àwọn ológun wọ́n rí mú nílùú Sóbé nípínlẹ̀ Ẹdó pẹ̀lú nǹkan tó lé díẹ̀ ní mílíọ̀nù 1.5 náírà. Àmọ́ afurasí ọ̀hún ní irọ́ ní gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí òun lọ́rùn, torí pé òun kò fi ipá tàbí ọ̀nà èrú gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. James tó jẹ́ ẹni ọdún 47 láti ìpínlẹ̀ Delta, nínú ọ̀rọ̀ tiẹ̀, ó pé ohun tó dá èmi àti Oṣòdì pọ̀ ni pé ó parọ́ owó tó dì, tó sì sọ pé àwọn owó tó dọ̀tí ló wà ní ọwọ́ òun, òun ò sì lè gba owó tó dọ̀tí àfi kó jówó tuntun. 3,600,000 náírà péré sì ni. Ṣáájú kí n tó dé ọ̀dọ̀ wọn ní àwọn awakọ̀ tirẹ́là ni wọ́n ti ń sọ fún mi pé àwọn ajínigbé wà ní iwájú, léyìí tó mú kí n pinnu láti má ṣe dúró fún wọn. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n wọ aṣọ ọlọ́pàá, mo nígbàgbọ́ pé ọ̀daràn ni wọ́n ló ṣe mú kí wọ́n yìnbọn lu ọkọ̀ mi. Ọdúnlámì Onísànyà ó ní afurasí náà yóò fi ojú ba ilé ẹjọ́ láìpẹ́. Ó dàbí kókó ìròyìn eléyìí tí arígbámú lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ajẹ́pẹ́kẹ́ tó retí wa ní ọwọ́ ìrọ̀lẹ́ nígbà tí a tún máa mú àkọ́tún ìròyìn míì wá fún yín. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹtiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.